Pásọ James, ẹ jẹ́ gbàgbé orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn wa. Olúwa, ìwọ ló ní kí a wá forí fún ọmọ rẹ. Ó sì jẹ́ ó yé wa wípé tí a bá forí fún gbogbo ayé rẹ̀ yóò ṣẹ́. Olúwa, lẹ́yìn fífọ orí.
Àyàwó radé oníbìlú abilu àjà.
Oh yes, Lord.
Edubọ̀.
Yeah.
Maka.
Yeah. Arábìnrin, yeah. Arábìnrin, kí lẹ ṣe fáyé, kí lẹ gbà lọ́wọ́ ayé?
Ó sú mi.
Ayé mi, tèmi bá mi.
Kí lẹ gbà lọ́wọ́ ayé?
Daddy, ó sú mi.
Tó bá jẹ́ pé ẹ gbọ́ èdè tí Olúwa lò, tí Olúwa lò Pastor James, ẹ ṣe tí Olúwa lò Pastor James ẹ sọ yẹn ni, mo nígbàgbọ́ wípé ẹ máa sáré kúrò nínú. Arábìnrin, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kọ̀rìnkọ̀ onírin lolúwa ní ká fi wẹ̀ yín?
Daddy.
Olúwa ní ká fi kọ̀rìnkọ̀ onírin ká fi bó ogun ayé yín kúrò.
Jésù.
Kọ̀rìnkọ̀ onírin kò lè ṣe é. So níbi bá a ṣe wà yìí, kọ̀rìnkọ̀ onírin la máa fi wẹ̀ yín.
Daddy, Daddy, orí èmi, kọ̀ìnkọ̀ onírin, ẹ fọ orí mi.
Arábìnrin.
Kí wá délé kí n máa lo Panadol.
Fẹ́ máa jogun Ọlọ́run níyàn ni.
Kí n délé kí ojú orí mi bọ́. Kí n máa mọ orí. Kí wọ́n tún lọ bandage fi lẹ orí.
Arábìnrin. Olúwa ló yé bó tó fi ní ìwọ nìkan ló yé Jésù, ìwọ nìkan ló yé. Olúwa ló yé tó fi ní ká fi kọ̀rìnkọ̀ onírin wẹ̀ yín. Ṣé ẹ rí, Olúwa ló mọ ó ṣe gbogbo nǹkan ló mọ ló ṣe nítorí náà.
Ẹ sọ pé báyìí ló ṣe máa rí.
Ṣé ẹ rí, nígbà tẹ́ ẹ pè mí, mo gbọ́ tẹ́ ẹ kọ́ nínú orin wípé kò fẹ́ bọ́, kò fẹ́ bọ́ o, ẹ̀mí máa tó bẹ́ẹ̀ sílẹ̀. Abẹ́ fẹ́ bọ́ mọ́.
Daddy, mo fẹ́ bọ̀.
Wàsáìmá kòkó kàkà kàìkáríà Kàrímù.
Jesus is Lord.
Ta ló jẹ́ Kàrímù ní ilé yín?
Kàrímù. Rárá o, rárá. Christian ní gbogbo wa. Kò sẹ́ni tó ń jẹ́ Kàrímù.
Ẹ̀mí mọ́ ò parọ́ rí o.
Kò yé mi o.
Tí ẹ rí, ẹ̀mí mọ́ ò parọ́ rí o. Láti ìgbà tí mo ti gba iṣẹ́ ẹ̀mí mímọ́, kò parọ́ rí. Bóyá ọmọ ìyá ìyá yín, ta ló jẹ́ bẹ́ẹ̀?
Daddy, kò sẹ́ni tó jẹ́ Kàrímù.
Kò
Will you keep quiet?
Ẹ bá bọ̀, ẹ gbórí wá, ẹ gbórí wá, ẹ gbórí wá. Yes. Ó yá, ó yá.
Wọlé.
Kí wàá fi kọ̀ọ̀kan ní
Ẹ máa mọ̀ ṣe, ó yá, ó yá, ó yá. Ẹ máa bọ̀.
Ìyá wa.
Daddy!
Ẹ wá wọ.
Daddy!
Ẹ fọ́ gbọ́mọ ni.
Ṣebí mi ni mo lógun ni. Ẹ jẹ́ kókó yẹn máa bá mi gbé. Ẹ kí n má bínú.
Arábìnrin. Arábìnrin. Ẹ bá máa gbógun yẹn lọ.
Ẹ ṣé o.